الله الرحمن الرحيم. أبدأ بالأمر مصليا على محمد خير نبي أرسلا. قال المؤلف رحمه الله تعالى في كتابه بلوغ المرام من أدلة الأحكام. وعن ابن مسعود رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الأعمال الصلاة في أول وقتها. رواه الترمذي والحاكم وصححها، وأصله في الصحيحين. وعن أبي محذورة أن النبي صلى الله عليه وسلم قال: أول الوقت رضوان الله، وأوسطه رحمة الله، وآخره عفو الله. أخرجه الدارقطني بسند ضعيف جدا.
بسم الله، الحمد لله، والصلاة والسلام الأتمان الأكملان على سيدنا المرسلين وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، tí ibi tá a dé dó òun náà ni ọ̀rọ̀ kẹta tí sọ̀hábí Ibn Mas'ud tán bẹ̀rẹ̀ lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bó ṣe wà ní Sahihayn. Pé àwọn bẹ̀rẹ̀ pé lẹ́yìn náà kí wọ́n tún alájú lẹ́yìn birrul walidayn, Ànábì sọ pé sallallahu alaihi wasallam al-jihad fi sabilillah. A ti ṣe àti sọ àlàyé tàrífù al-jihad fún wa nínú kúrú pẹ̀lú ọ̀gá náà àlàyé padà wá ju bẹ́ẹ̀ lọ dáadáa pẹ̀lú bí ìsìnlẹ̀ tẹ̀lé bá dáwà débi kìtàbù jihad, àwọn àdìsí tó sọ nípa jihad pẹ̀lú ọ̀gá náà. Bákan wá mẹ́nu bá fẹ́rẹ́ pé gbàtí ọwọ́ àmì question tí anabi tí Ibn Mas'ud radiyallahu anhu tí wọ́n bẹ̀rẹ̀ anabi sallallahu alaihi wasallam láti wá mẹ́nu bá ti ń jẹ́ jihad ní ẹni tí ń jẹ́ túmọ̀ rẹ̀, ẹni tí ń jẹ́ nínú ṣẹ̀ríà. So jihad a sọ pé máa rẹ̀ làkìyàmù sáà gẹ́gẹ́ bá náà bí sẹ́wí. Jihad sì máa lọ, yóò máa lọ kọ̀ọ̀kan sọ, yóò máa lọ títí dọ́jà kìyàmù ni. Ṣùgbọ́n kì í ṣe pé jihad ní kí wọ́n máa dalẹ̀ rú àbí kí wọ́n máa ya àbí kí wọ́n máa balẹ̀ jẹ́ káàkiri sóye kí wọ́n máa pa ẹni tí wọ́n máa mẹsẹ̀ rárá. Jihad ó ní tí wọ́n ń pè ní ṣẹ̀ríà ẹnu tó máa lásọ, ó sì ní àwọn dọ̀wá bí kọ̀ọ̀kan ṣòro àwọn kan tó dé àtàwọn tó jẹ́ májẹ̀mú sóye. So ọdún kí ní ẹ̀pẹ́ lọ́kàn náà padà hàn sí wọn nígbà tó bá débi tí ń jẹ́ jihad kankan. So kẹ́kẹ́ nìkan kan á rọrí ọkàn dórí kẹ́kẹ́ nìkan kan á ra dá orí rò pé ìkan báyìí lọ ẹ̀kọ́ jẹ́ báyìí tí ìkan báyìí lọ jẹ́ báyìí ọjọ́ kékeré kan. So wọ́n kàn máa dà lóko àkẹ́kẹ́ máa lóhun òun gbìyànjú láti pé kó wọ́n pa àwọn ọ̀tá Ọlọ́run, káwọn ṣe àwọn kèfèrí. So kọ́kàn sọ yẹ kí wọ́n ṣe ẹnu jihad Ọlọ́run kọ́ sọ̀rọ̀ lọ́wọ́ àbí kí wọ́n ti rò pé báyà àwọn tí èsì kèfèrí àwọn náà kèfèrí wọ́n náà tó jẹ́ kèfèrí gan ní àbá tí ìjà bá wá láàárín mùsùlùmí pẹ̀lú wọn, wọn náà àwọn májẹ̀mú náà kankan tí ó yẹ kó síwájú lọ́kàtà sọ pé àwọn mùsùlùmí tí wọ́n pè ní kèfèrí. So àwọn kan yẹn láti sọ̀rọ̀ fún un. So ṣùgbọ́n kìí ṣe fún ní táwọn ẹlẹ́mìí ń dákọ̀ tí wọ́n rò pé àwọn ọmọ gẹ́gẹ́ bí ẹ̀rí kìí ṣe rí àkíkọ̀ يعني ليست بحجج إنما هي شبه تشبثون بها. So àwọn kan tí wọ́n ń pè wọ́n pè abẹ́rẹ́ ní kìí ṣe rí. So àwọn ìrújú tó yẹ pé wọ́n kàn ń lọ́mọ wọ́n ń lọ́mọ. So tó yẹ pé bígbà tí èèyàn ń lọ́mọ ọkùn aláǹtakùn láti kókó fi ṣàkóso ẹ̀rọ kó fi débi tí ń lọ sẹ́yìn pé so ọkùn aláǹtakùn lọ́gbẹ́ débi rẹ̀. So yẹ so ọlọ́kọ̀ṣà wọn lọ ní kúkúrú jihad ní ọlá gan léyìí tó pọ̀ tí èsì díẹ̀. Ànábì sọ pé sọlọ sọ tí ẹ bá ṣe pé náà ṣe tọrọ sọ pé tí ẹ bá ṣe pé òun bẹ̀rù pé àbí òun kọ́ máa fọ́ àwọn fàmìlà fáwọn tó tẹ̀lé àwọn tí àwọn àlùmọ́ òun ọba ṣe jihad kí wọ́n tún fún wọn pa wọn, kí wọ́n tún bí nǹkan tó ṣe jihad, kí wọ́n tún pa wọn, kí wọ́n tó ṣe jihad, kí wọ́n tó ṣe jihad, kí wọ́n tún pa wọn. So níbi tí jihad lọ́la lára ìsọ̀lẹ̀ sọlọ sọlọ ṣùgbọ́n àti pé tóun bá náà lọ sí jihad wọn ní tó àwọn tó tóun bá lọ òun dìde òun lọ sí jihad kì í sọ̀rọ̀ nìkan lọ́wọ́ lọ àwọn èèyàn máa sáádùn wọn dìde pẹ̀lú wọn. Òun ò sí ní ká tó wọ́n dé kalẹ̀ tí wọ́n gùn tẹ̀lé òun, àwọn ló sì ní ká tó wọ́n gùn tẹ̀lé òun so that wọ́n máa jẹ́ pé yóò fànira fún wọn. So anabi sọ pé sọlọ sọlọ níta anabi fi tàmá ńlá pé wájú àṣìṣe níbi ọ̀rọ̀ anabi pé sọlọ sọlọ anabi gbèrò pé kí wọ́n kọ́ ọ̀sẹ̀ jihad kọ́lá kí wọ́n pa àwọn kọ́ ọ̀sẹ̀ jihad kí wọ́n tó pa àwọn kọ́ ọ̀sẹ̀ jihad kí wọ́n tó pa àwọn. Tó ẹni tó mọ̀ sí pé jihad ó ní ọlá kan nínú ṣẹ̀ríà, nínú òfin ọlọ́ba nẹ́sàn náà ọba. Tí ẹ bá ti bẹ́ẹ̀ náà anabi ní tàmá ńlá kò ní ro rí So mọ́tò rí kó yàtọ̀ pé bó ṣe rí gẹ́gẹ́ bí sọ fún wa pé sọlọ sọlọ. So bẹ́ẹ̀ náà ni ọba bí ọ̀dà kìámà ọbẹ̀ tí wọ́n pa sí ogun ànábì sọ pé sọ̀tọ̀ wọ́n gbọ́n àdìde. So ọgbẹ́ tí wọ́n sa yóò sì wà lára ẹ̀. So tó jẹ́ pé òórùn ọgbẹ́ òun, ẹ̀jẹ̀ tí wọ́n ẹ̀jẹ̀ yẹ yóò lọ, yóò ní òórùn tó yóò ní àrò tó dáadáa náà òórùn rẹ̀ ó ní anábì sọ pé sọ̀sọ̀ ó dájú òórùn àlùmísìkì lọ. So yìí so àwọn akatí bẹ́ẹ̀ bákan náà anábì sọ pé yóò pé sallallahu alaihi wasallam ọjọ́ ní tí wọ́n bá pàṣẹ ogun tó bá ti jihad ẹ̀ máa kọ́ yẹ pé ọdún náà sọ wípé pé ó ní nínú ọjọ́ pé tí àwọn mùsùlùmí bá ń rìn yóò wà ní àwọn tí wọ́n bá jẹjà, tí àwọn mùsùlùmí bá jẹjà lórí wọn, wọ́n kú gà ní ma ọrọ̀ ogun. So that ṣe à pé ọrọ̀ ogun kún ẹ̀sán tó náà sàn wọn dáadáa lórí dáadáa nìyẹn. Ẹni tó lọ́wọ́ bá ti kó sógun tó yẹ pé ṣàhídà ká pa sógun pẹ̀lú ìkíláàsì tọ́jà jà wọn pẹ̀lú ìkíláàsì tí èsì pé mo lágbára mo jẹ́ kíní kan ẹ̀hẹ́n sọ àti mo ti ẹ̀hìn lágbára tẹ́lẹ̀ sọ yé wa. So òun tọ̀ tó ní èrè jẹ́rẹ́ náà bá náà èrò òun tọ̀ anábìsọ̀ pé sallallahu alaihi wasallam yóò lè ṣe kullu shay, yóò lè ṣahid kullu shay. Lọ́dún kan tí ẹni tó bá kú sógun wọn fòrí ẹni tó bá ṣe lẹ́sẹ̀ wọn fòrí ẹ̀jẹ̀. So ìyẹn ni pé yóò wà àlùjánnà bí ìfànìyẹn àfi gbèsè nìkan tó bá ní gbèsè. So èèyàn ní ó jẹ́ àlùjánnà kò tí wọ́n gba san gbèsè wọn kọ́ san gbèsè wọ́n san lórí gbèsè ẹni tó gbèsè nínú mùsùlùmí wọn kọ́ sànù náà. So dáwọn kọ́ báyìí túmọ̀ sí pé al-jihad ó ní ọlá gan ó sì ní kòtò tó sì kẹ́ nínú ẹ̀sìn Islam. So gẹ́gẹ́ bí mo ṣe sọ pé fardu kìfáyà ni ala asl nípìnlẹ̀ fardu kìfáyà ni jẹ́, ṣùgbọ́n lè di fardu ayin tó bá láyé ìpẹ́lú ọ̀gbọ́dá padà máa wá níbi bàtà bá dé kitab jihad àbí àwọn àdúgbò sọ̀sọ̀ nípa jihad ní tíra yìí. Bákan náà jihad yẹn mo sọ fún wa pé ẹ máa ń ṣe pẹ̀lú bọ́sẹ̀ jẹjáde nínú ìtumọ̀ táwọn onímọ̀ fún tí mo sọ fún wa. Èèyàn máa ń ṣe pẹ̀lú ẹ̀mí yẹn, so èèyàn sì máa ń ṣe pẹ̀lú owó yìí, bẹ́ẹ̀ ni èèyàn sì máa ń ṣe pẹ̀lú ẹnu, pẹ̀lú ahọ́n. Sọ̀rọ̀ mẹ́ta máa fi ṣe jihad nìyẹn. So yẹ so Allah sọ fún àwọn ṣọ́ọ̀tù kùdúrà pé innama al-mu'minuna alladhina jahadu innama al-mu'minuna alladhina amanu billahi wa rasulihi thumma lam yartabu wa jahadu fi sabilillahi bi amwalihim wa anfusihim ulaika humus sadiqun, humus sadiqun. Sọ́nà ni àwọn tó jẹ́ mi òdodo, àwọn ẹ̀ka gba wọn náà bá gbọ́ nígbàgbọ́ òdodo nígbàgbọ́ pàápàá tí wọ́n sì gba nábì, tí wọ́n sì tẹ̀lé anábì sọ̀rọ̀ sọ̀rọ̀, tí wọ́n gba nábì gbọ́ pé òjíṣẹ́ náà lànàbì kẹsì pé òjíṣẹ́ lọ kẹsì pàdánù kò ṣe ọ̀rẹ́ ọ̀la sọ́ọ̀lì, kìí ṣe ọmọ Ọlọ́run ọba, kìí ṣe ẹbí Ọlọ́run ọba, ẹrú lọ́jẹ́, ó sì jẹ́ òjíṣẹ́ tọ́lọ́run láti lè gbọ́ ayé. Kìí ṣe pé àwọn alágbára nìkan lọ́run sí ẹni tó gbàgbé ọ̀tọ́ pé kò sí èméjì, wọ́n ṣe èméjì. Lẹ́yìn náà wọ́n á sì jihad, wọ́n jagun sójú ọ̀tọ̀ náà ọba fi sabilillah, wọ́n jagun sójú ọ̀tọ̀ náà ọba. Ìyẹn ni pé wọ́n jagun lọ́nà àsọ̀bíyà, lọ́nà mọ́tò, lọ́nà tribalism, ẹlẹ́yàmẹ̀yà, torí pé ibi tẹ́lẹ̀ mi máa ń lágbára sínú yọ́n máa ní jihad ya rárá kò sí dọ́kẹ̀ lómi wọn fẹ́ kó ní ṣùgbọ́n wọ́n sọ pé ẹlẹ́yàmẹ̀yà ya yóò múra gan ogun ẹlẹ́yàmẹ̀yà sọ yẹ gbogbo pé àwọn alájẹ kìnnìkan, alájẹ kìnnìkan àbí ọ̀nà kan, àwọn ìran Yorùbá, ìran Haúsá, ìran kìnnìkan, sọ gbogbo tí wọ́n tọkọ kò sí dọ́kọ̀ lọ́wọ́n bẹ́ẹ̀ ẹ̀ tó bá kúrò yọ kúrò lórí òfò so yẹ kọ́nà kọ́ṣọ́ àwọn so that ara tí wọ́n jagun sójú ọ̀tọ̀ náà ọba tí ẹ pé tó mú jáde ní pé òun lọ rẹ̀ ẹ̀sìn náà bá lọ́wọ́, òun fẹ́ lọ jagun láti pé kí wọ́n fi wọn ẹni tó lọ́wọ́ fi ràn ẹ̀sìn lọ́wọ́ títí pé bá torí pé mo jáde, torí pé mo lágbà, so yẹ torí pé mo fẹ́ kọ́rọ̀ ogun, òun ló mú jáde tí ìṣẹ̀lẹ̀ pé wọ́n jáde, wọ́n já sójú ọ̀tọ̀ náà ọba fi sabilillah ọjọ́ ọ̀tọ̀ náà ọba. So bí amwalihim, pẹ̀lú dúkìá wọn. Lànà bí sọ pé sallallahu alaihi wasallam, ẹni tó bá jahaza gaziyan, man jahaza gaziyan falahu mithlu ajri, ọkàn kan nàbẹ sọ̀rọ̀ ẹni tó bá ṣètò bí ẹni tó fẹ́ jagun sójú tó náà bá dóhùn tiẹ̀ lọ, tó bá fi dúkìá rẹ̀ lẹ̀, tó fi prepare ẹnìkan láti lọ jagun sójú tó náà bá anábì ní òun náà ní irú ẹ̀sán tọ̀. So yẹ sẹ́yìn tó máa ti pé tí ó sì prepare ẹnìkan tó jagun pẹ̀lú dúkìá ni, ní tó máa ti pé ẹ̀yà máa ń jagun pẹ̀lú dúkìá ni. Bákan náà ọdọ gbàtà mùsùlùmí bá bùkátà láti kan jagun tí wọn bá ní tí ẹ nígbà tí wọn àti nàbí sọ sọlá ẹ rànkún ní ẹsìn ọkọ̀ ọdẹ báwo àwọn ọfà sóye ìmọ̀nìsìn Irú kaba yẹn tó bá lówó tí ó gbé kalẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀ tó bá lówó tó bá rà fún fáwọn mùsùlùmí pé fún jihad ò sóye fún jihad. So inú pé nínú ìjagun sọ́jọ́ tó máa bá ní kọ́ra bí pé kọ́ra bí gbogbo oríṣiríṣi gbogbo kọ́tà ń lò tí wọ́n lò sí ní nǹkan gúndé sóye kó rà kó pípẹ́ àwọn mùsùlùmí kalẹ̀ sóye wa. So ọ̀nà kan nínú àwọn ọ̀nà tí wọ́n fi ṣe jihad. Bẹ́ẹ̀ náà ni máa tọ́jú àwọn tí wọ́n ṣe jihad yẹn pẹ̀lú dúkìá ọ̀nà kan nínú àwọn ọ̀nà tí wọ́n fi ṣe jihad pẹ̀lú dúkìá rẹ̀. Wọ́n àwọn fọ́sìn tí wọ́n tún jagun sọ́jọ́ àwọn tó máa bá pẹ̀lú ẹ̀mí wọn, pẹ̀lú ẹ̀mí wọn. Ìyẹn ni pé àwọn kankan jáde lọ́jà. Ẹ̀ tó lọ jáde lọ́jà tó lọ jagun sọ́jọ́ tó náà bá ọ lè má dé. Sóye èyí lọ́jọ́ kankan náà sọ̀hábà sọ fún ẹni tí èyí tó ẹsẹ̀ fẹ́ pé yá mẹ́ta àmì kitabullahi akhrajani karihan fahal amna anna Allaha ma fa'ala fa in raja'tu farabbu an-nas arja'ani wa in lahaqtu bi rabbi fabtaghi badala. Ẹsẹ̀ sì yẹ wọn ogun dé ogun dé. Ó ní ìrẹ́ ìyàwó mi yá mẹ́ta àmì torí pé ọmọ bí ọmọ ẹ̀gbọ́n bàbá rẹ̀ àbọ̀mọ àbúrò bàbá lọ́fẹ́. Ìrẹ́ ìyàwó mi tẹ́ pé yá mẹ́ta àmì tọ́jú ìyàwó mi ọ̀rẹ́ Ọlọ́run bá lọ́dọ̀ jáde. Òun fẹ́ òun kan so kárì hàn òun náà gbàǹtọ́ náà bá ní òun gbàǹtọ́ náà bá ní òun ò sì lè kọ fún òun lè kọ́ ntọ́lá bá ntọ́lá wọn kọ òun ò lè kọ. Ntọ́lá bá ṣe òun lè kọ òun ò lè kọ rárá. Kò tí ẹ̀ sọ́nà láti kọ. Ó ní fàyà rọjá àti bàrọ̀ bùn náà àrùjáàní tó wọn bá sẹ́rí padà tó wọn bá padà sílé tó wọn bá ní kọ́ wọn náà tí wọ́n jẹjà tí wọ́n fi wá wálé tí wọ́n pa ń sógun. Ọlọ́run ọba ni ọ̀dà padà wálé òkè pé torí pé mo lágbára mo jẹ́ bákan mo jẹ́ bákan. Wà ń la haqq bi rabbi fabtaghi badala. Tọ́nà bá sínú ọlọ́dẹ padà Ọlọ́run ọba wọn tọ́nà bá lásìkò tó ń fa sógun wẹ́ẹ́ lómi ìfẹ́ wọ́n tó pọ̀ ní lọ́kọ̀ mọ́ tó sì nídìí ọkọ̀. Wẹ́ẹ́ lómi ìfẹ́ sóyè. Tó ní kúrú bí àwọn àti lọ sí jihad kan méjì ẹni ẹ̀ ń tọ́ ọjà lọ ọlọ sí jihad pẹ̀lú ẹ̀mí ara ẹ̀ ẹ̀bẹ̀ pọ̀lọpọ̀ sàhábà náà ṣe àwọn sábà náà bí ọlọ́ba kọ́ bá ṣe àlékún ẹnu fún wa kó sì sàrẹ̀ kí àti gẹ̀fà ní Muhammad sallallahu alaihi wasallam. So èyí náà anábì náà ṣe sọ̀sọ̀ anábì jáde lọ jagun náà nígbà tí a jagun bá dẹ̀ bàtà jagun Uhud bákan náà ogun Khandaq anábì náà participate sẹ́bẹ̀ lọ ogun Hunayn. So bi nafsihi pẹ̀lú àmì rẹ̀ sallallahu alaihi wasallam. So ọ̀nà kẹta òun náà ni kí wọ́n jagun pẹ̀lú ahọ́n pẹ̀lú ẹnu. Ìyẹn ni pé tí kébèrè bá sọ tí ọ̀dà fún lẹ́sì nípa Islam, ọba sọ tí ọ̀dà nípa Islam fún lẹ́sì bá nítorí sọ pàtàkì yọ ọ̀dà fún ọ tó bá sọ̀sọ́ yẹ ẹnu ẹ̀ tó tẹ́ ń bulu mùsùlùmí yìí kò bá mu ẹ fún lẹ́sì sọ yẹ wa ìran kan náà àwọn ọ̀nà tí a fi jagun sọ́jọ́ kan náà bá náà. Ó sì wá náà sọ Muslim náà wàá tẹ̀lé ọlọ́ àti mùsùlùmí àti hadith pé jahidu anabi sọ sallallahu alaihi wasallam jahidu mushrikin àbí jahidu kuffara bi anfusikum wa amwalikum wa alsinatikum. Ẹ jà kèfèrí lógun pẹ̀lú dúkìá yín àti pẹ̀lú ẹ̀mí ara yín àti pẹ̀lú ahọ́n yín. Sọyẹ tí wọ́n bá sọ̀rọ̀ tí ọ̀dà nù tv ẹ̀yin náà ẹ fún ọdẹ sí nípa Islam. Kẹ̀yà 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 kọ̀ bá mi kí mùsùlùmí ajẹ́ dákẹ́. Tí wọ́n bọ́ ẹ̀sìn tí wọ́n bọ́ àwọn mùsùlùmí lọ́nà tí ò tọ́. Ààrẹ náà nìkan sọ pé mùsùlùmí kan terrorist pé àwọn tí wọ́n dà lórí ìjà sọ bẹ́ẹ̀ FAC pé mùsùlùmí ṣe bẹ́ẹ̀. Tẹ́nì kan bá ṣe mistake mùsùlùmí kọ̀yẹ́ kẹ́ máa gbé dájọ́ lé odò mùsùlùmí lé lórí, kẹ́ máa gbé dájọ́ lé odò mùsùlùmí lórí. Kọ̀yẹ́ kẹ́ máa gbé mistake sínú ẹ̀sìn wa torí pẹ́ẹ́nì kan ṣe mistake ní wa. Abọ́sẹ̀ tí ọ̀dà. Ẹni tó ṣe tí ọ̀dà ọ̀sẹ̀ tí ọ̀dà náà ní tí ọ̀dà ní tí ọ̀dà máa jẹ́. Ṣùgbọ́n kẹ́sì pé ẹ máa kìlọ̀ mẹ́sìn wa, ẹ máa lẹ mẹ́sìn wa. Tí wọ́n bá lẹ mẹ́sìn wa kọ̀yẹ́ káwọ́ dákẹ́. Nínú rédíò FAC, nínú TV KBC, ojú ọ̀nà tí a fi ń fẹnu sọ̀rọ̀ kọ́ kí wọ́n fi dá wọn lóhùn. Nínú jihad lọ́wọ́ so yẹ. So ẹ sọ fún akótó àìmáyé ẹlẹ́sìn míì tí wọ́n ń dára káàkiri tí wọ́n sọ tí wọ́n sì kọ́lá tí wọ́n ìtẹ́lómi ń ṣe kòtò tí mùsùlùmí ṣe àwọn mùsùlùmí tí wọ́n ń pèlè tí wọ́n ń darí ẹrú yìí tẹ́ ẹ̀ fi wọn bá ara mùsùlùmí tẹ́ ẹ̀ fi wọn bá Ìsìlámù jẹ́ yìí kòtò táwọn ẹlẹ́sìn ń ṣe kí ló tẹ̀ máa lẹ̀ wọ́n mẹ́sàn wọn tẹ́ ẹ̀ máa lẹ̀ mẹ́sàn wọn so kí ló tẹ̀ máa lẹ̀ mẹ́sàn wọn ẹ tí mùsùlùmí kan bá ti wá ṣe kíní kan máa sọ pé rárá ẹ̀ lọ sóyè wọn kò ṣe wọn tó fi jẹ́ pé ẹni mistake wá ṣẹlẹ̀ níbi kan sí ní nǹkan tí ò da àbí agbófin wá ṣẹlẹ̀ níbi kan léèké ìlú kan. Tí wọn bá ti máa ń tó ṣe Mùsùlùmí náà yà máa gbé abá mùsùlùmí ló ṣe, mùsùlùmí ló ṣe. Kọ́dà yà máa rí mùsùlùmí tó yẹ pé bóyá mùsùlùmí ló ṣe. Àwọn mùsùlùmí ló ṣe kọ́ máa subhanahu wa ta'ala, subhanahu wa ta'ala. Ẹ wọ oríṣiríṣi bàjẹ́ táwọn yóò ṣe káàkiri. Lórí tí wọ́n sọ pẹ́sìn wọn ni ẹ̀sìn wọn ni ẹ̀sìn wọn ni. Àbá àwọn ẹ̀sìn yẹn ọ̀dà kíní kan ọ̀dà sóyè wa. Àwọn tó jẹ́ kébèrè sóyè wọn sọ bẹ́ẹ̀ sọ wọn máa sọ bẹ́ẹ̀ sọ mùsùlùmí. Àwọn náà dákẹ́. Mùsùlùmí náà tún máa bá wọn wí. Ìbámu rárá. Anabi wọn sọ pé sọlọ sọlọ anabi yìí máa sọ fún Hasan bin Sabit pé òjòhùn Ruhul Qudus máa pé fún wọn lẹ́sìn ẹ gbọ́ àwọn kèfèrí máa ti ń bú mùsùlùmí wọn náà bú wọn. Ní wọn ti ń takọ ẹ tí wọn bá ti ń bọ ẹ̀ tẹ́lẹ̀ Islam wọn náà bú wọn. Fún wọn lẹ́sìn òjòhùn subhanahu wa ta'ala máa pa Hasan láti bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. So that's na pé ẹ ti ń sọ yẹn tí àṣìṣe tí Hasan tí ń rán fún wa èsì máa ń fún wa yẹn padà ó lé lára àwọn kẹfìrí ju kí wọ́n tàfà máa lágùn lọ. Ọ̀rọ̀ ọjọ́ mi wọ́n máa ń lórí palára ju kí wọ́n sàn lọ́jọ́ lọ. Jirahatu sinani lahal ti àmù wàlá yaltamu ma jaha lisanu. Ọgbẹ́ ẹnu ọ̀rọ̀ tí wọ́n sọ sí yẹn sóye lọ́nà ọ̀rọ̀ tí ọ̀dà tí wọ́n bá sọ sí yẹn tí wọ́n sì lẹ́tọ̀ọ́ sí ọ̀dà sóye lahal ti àmù afọ sọ́rí jirahatu sinani lahal ti àmù tí wọ́n ọgbẹ́ tí wọ́n bá sáyìn wọ́n sáyìn àjọ pẹ̀lú ọkọ̀ ni o, pẹ̀lú àdá ni o, ọkọ̀ ni o, àbádá ni, àbádá ni, àbí àdá ni, àbí dá ni, àbẹ́bẹ́ ni. Lahal ti àmù tọ́lá àbádá ni bàbá kan yóò padà sàn pẹ̀lú ògbọ́lọ́. Wàlá yaltamu ma jaraha lisanu ṣùgbọ́n ọgbẹ́ ẹnu kìí sàn, kìí sàn. Torí ìpè ní Yorùbá tí wọn bá ti ń rántí bẹ́ẹ̀ ni wọn máa gbìyànjú. Sóye ẹni tó bá lè ro nǹkan pọ̀ tí wọ́n bá sọ̀rọ̀ sí kò sí lọ́tẹ̀ ní máa rò ó lé àfẹ́fẹ́ gan kọ́nà kọ́ ṣọ́ra mẹ́ sóye wa. So lọ́bi jẹ́ pé tí wọ́n bá ti sọ tí ọ̀dà mẹ́sìn wa máa wọn sùn mí náà báyìí ká máa fèsì. Ẹni tí ọ̀bá dá abẹ́ tó wá ṣe tí ọ̀dà nu wa èyí ní sẹ́kó ṣe tọ́ da o. Sóye ẹni náà tó ṣe ọ̀dà ṣùgbọ́n kẹ́ máa wá gbé lórí ìlú mùsùlùmí àbí kẹ́ máa lẹ́mẹ̀sán rárá ẹ̀sùn ọ̀kọ́ wa bẹ́ẹ̀. Ẹ̀yin náà jẹ́ kí wọ́n máa yẹ ẹ̀sùn agbára yẹn kẹfẹ́ rí pé Ọlọ́run fún lágbàá tẹ̀ jẹ́ kí wọ́n tẹ̀ fún alátẹ̀ fún alápọ̀tún jáde fún káàsì ìjọba kárùlà yìí tẹ́ bá fún aláyè ní àbá ẹ̀yin gan bá máa jamal Islam ẹ̀ bá máa ẹwà Islam torí pé tó bá pé Islam bá ń lò òfin Islam bá ń lò kò ní sọ dórí dórí ló ṣẹlẹ̀ yìí ilé ẹjọ́ tí ń ṣẹlẹ̀ láyè kò ní ṣe táàkàn bọ̀rọ̀ àti torí pé nǹkan àti ọbàjẹ́ nìkan yóò máa ṣe tó wá wù kọ́dà bí wọ́n ṣe bàjẹ́ lu wọn ìbàjẹ́ ẹ pé káwọn ọlọ́gbẹ́ tó máa ṣe lu wọn náà àìsàn kan tó máa ṣe lu wọn wọ́n tó fẹ́ pàrọ̀ ọ̀dọ̀, wọ́n tó fẹ́ ṣe tó lọ, wọ́n tó tó láti fáwọn àdúgbò náà tó máa ṣe. Ìlú tí wọ́n ti máa ń lọ àwọn àlùkẹ́ ìlú tó lágbàá lókè bẹ́ẹ̀ tí wọ́n lágbàá yẹn tẹ́kọ̀ọ́ tí wọ́n zìnà sí kankan kí wọ́n wá àwọn òkú wọ́n ṣe bẹ̀ kí wọ́n ṣe competition lórí òwò pé ọmọbìnrin ọlọ́dájú àti òtẹ́ sóyè sùhánù náà làdé kí wọ́n tún máa ká máa ṣe láwọn àlómìnira kọ́ńtì mi náà àbí obìnrin wọn ní kí wọ́n máa ṣe competition lórí pé tọ̀ obìnrin wọn ní lọ́lọ́ àwọn akátí òsì máa sọ sùhánù náà làdé tó yẹ kó burú kẹtù máa fẹ́ kí wọ́n máa ṣe láwọn àlómìnira tí yẹn lọ́wọ́ àgbà tí yẹn ní ìjọba nìyẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n bá wọn tún máa sọ̀rọ̀ mẹ́sàn-án wọn lẹ́kọ́ síbẹ̀ ká máa lè fèsì kọjá tá a bá ti lágbàá ti bá wọn jà àbí kí wọ́n bá di ọlọ́tà lè bá wọn jà aláti sọ̀rọ̀ níta ní òrí bẹ́ẹ̀ ẹ̀sìn wa galẹ̀ fún sóye ìtẹ̀sìn apá aláṣẹ oníkàmọ́ sọ̀dodo oníkàmọ́ sọ̀rọ̀ àìkàmọ́ sọ̀rọ̀ àìkàmọ́ sọ̀rọ̀ mùsùlùmí dábàá kókóró ó kúrọ́ fúnra rẹ̀ ni ẹ̀sìn akọlọ́kọ̀ mùsùlùmí tó àti jàmbá ó jàmbá fúnra rẹ̀ ni ẹ̀sìn akọlọ́kọ̀ ẹ̀ wọ́n lè sọ pé báyìí lọ́dọ̀ mùsùlùmí ṣe sóye àyèmáyé onírọ́nù yín, àyèmáyé oúnjàmbá yín sóye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Tó kọ́ ẹ́ kí mùsùlùmí dákẹ́ lórí tí a máa sọ tí ọ̀dà ẹ̀ kí wọ́n máa fún wọn lẹ́sìn bí wọn kọ́dà kan bí wọ́n sọ gbára náà kí wọ́n jẹ́ sí gbára náà. Sóye so inú àwọn tí a máa fi ṣe jihad ọ̀nà tí a máa fi ṣe jihad sọ́kàn tó máa kàn wọ́n rí pé subhanallah kí wọ́n máa ṣe lùwà kọ́kùnrin àwọn bọ́kùnrin sàṣepọ̀ Kí n máa sọ pé dandan nǹkan àlómi ló ti máa ṣe. Kọ́lá ẹ̀ ẹ̀yàn lè yẹ kó lọ́rọ̀ ní àlámàrí èèyàn o lọ́kàtẹ̀ kọ́kọ́ pàtẹ ká má ti fojú ẹ̀sìn wò, kákọ́ fojú ìjẹ́dá ìjálábara jọ́mọ ènìyàn ká fi wò sọ́gbà làkà ìmọ̀. Inú kọ́kọ́ kọ́bìnrin máa wà ó gan, kọ́kùnrin máa wà ó kọ́ àwọn kọ́kà kọ́ra yọ díẹ̀ nù òwò rẹ̀ gan sọ́gbà làkà ìmọ̀ gan ká má tó fojú ẹ̀sìn wò wàlẹ́ àdìgbò kò bá mu. Ọkàn tó bá ti fọ́ sùfàànù rẹ̀ àbí kọ́lọ̀ kọ́ tó tọ́ka náà ṣe lóko tọ́lọ̀ bá tún ṣe kò sí nínú àwọn náà máa bá káàkiri náà. So inú ọ̀nà jihad ni àwọn ọ̀nà tó jihad kan sí nínú tó wá nínú tọ́jọ́ má kí èyí ó ṣe jihad pẹ̀lú ahányà, òun náà ní kí ó ṣe jihad pẹ̀lú gègé. Tí wọ́n bá kan tí ọ̀dà nípa Islam, nípa mùsùlùmí, ẹ fún wọn lésì lórí pépà, lórí pépà, nínú net, nínú net, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Kì í pé àwọn àdákẹ́ wọ́n pé sọ àlọ́ ni mùsùlùmí máa pa káàkiri, wọ́n máa sọ káàkiri nínú net ní kínní so yé wa. So yóò nǹkan la fẹ́ jẹ àbí tó ọmọ jẹ́ báyìí, ọmọ jẹ́ lábẹ́jọ́, ọmọdé kálẹ̀gbè lẹ́yìn máa káàkiri nípa mùsùlùmí mi bó ṣe gbóyè bó ṣe kíní kan ṣe sùkánù lẹ́la bí táwọn kẹfìrí ń sọ̀rọ̀ kan ṣe ọbẹ̀. Àwọn pòfẹ́sọ̀ ẹgbẹ́ rẹ̀ ní àwọn tí wọ́n nínú kẹfìrí ń sọ̀rọ̀ nípa Islam, tí wọ́n sọ̀rọ̀ wọn mọ́ Islam la mùsùlùmí la. Àwọn pòfẹ́sọ̀ mùsùlùmí sì dákẹ́, àwọn kọ̀ nípa ìgbésí ayé rẹ̀ nígbà tó ṣe kí lọ́kàn àwọn ìgbésí ayé rẹ̀. Mú gègé kó dá wọn lóhùn ntí ọba yí ọ béèrè lọ́nà tó bá yé mọ́ sọ nínú àwọn onímọ̀ ní wọ́n máa ṣẹlẹ̀ ní mọ́sùnmọ́ kó bí fèsì ní wọn bá bá ṣe mọ́. Ṣùgbọ́n o mùsùlùmí tó bá fẹ́ fèsì pẹ̀lú ẹnu ẹni o àbí pẹ̀lú gègé rẹ̀ ni o, kọ́ máa tí ó sọ, kọ́ máa sọ pé wọ́n fẹ́ tábùkù kó lára ara wọn àbí lára mùsùlùmí àbí lára ẹ̀sìn tó tún máa fi àbùkù àbùkù wọ́n máa sùkú sọ so nípa tí ọmọ nípa ẹ̀sìn ẹ̀ àbí tí òrí bẹ́ẹ̀ lẹ́sìn àbí kọ́ ló máa kọ̀ọ̀ jẹ́rìí kọ́ máa fi hadith mawdu' àbí ẹ̀rọ hadith kọ́ máa rí iṣẹ́ kọ́ máa rí iṣẹ́ rí àbí rọ́ àbí àwọn àtàn agídí ayé fún ẹni bá dábọ̀ lẹ́yìn àlọ́tẹ́lẹ̀ ẹ yóò fọ́ náà nù. So yẹ so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ nítorí kí wọ́n tó jẹ́ kí n tó ń pè lọ́la ju mùsùlùmí tó yẹ kó ṣe nìyẹn. Tí ẹlòmíì tó bá lọ́n lajú ní mùsùlùmí àbí ní pẹ̀lú lọ́mọ̀wé tó bá wà lábẹ́ àwọn kìrìkì àwọn ẹlẹ́sìn míì tí wọ́n máa ń sọ̀rọ̀ tó takò sí sí mùsùlùmí pẹ̀lú ẹ̀mí sì dákẹ́ ni. Bọ́tú tẹ̀lé má ti kan àbí kan ẹ bẹ́ẹ̀ ni ẹ ẹ ẹ tó tọ́ ni àwọn alákàlẹ́ sínú wa nù sùhánù náà lẹ́nu ọlọ́mọdé kì í sọ ọlọ́kọ̀ ṣàmùnà. Nítorí nípa ní pẹ́ pọ̀lọpọ̀ mùsùlùmí ọ̀jẹ̀ sìn ní ó ti rò pé tó bá ti ń ṣe nǹkan míì tó wọn bá ti kéwú wọ̀wọ̀ nǹkan ọkọ̀ wọn mọ̀ nípa ẹ̀sìn tó láti ní kí mùsùlùmí ọmọ nípa ẹ̀sìn tó láti lẹ́yìn kọ́ mọ̀ nípa ẹ̀sìn. Ọdẹ máa ń tẹ́ pé ó jẹ́ fíọ̀gẹ̀ tó jẹ́ fíọ̀gẹ̀ ṣùgbọ́n ọyẹ́ kọ́ ọmọ nípa ẹ̀sìn kó sì máa ń gbogbo tó máa ń sọ nípa ẹ̀sìn tí ò jẹ́ tiẹ̀, tí ò sínú ẹ̀sìn tí wọ́n sọ nípa mùsùlùmí tí ò sí tó èsì tiwọn kó o mọ̀ bó o bá mọ́ bá ṣe kí máa béèrè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wàá gbé bẹ̀tẹ̀ kí wọ́n ti translate sí English pé tó kà á pé tó wádìí tó bá ti jẹ́ ká máa kàtà àwọn oníbídíà àgbàtà àtàwọn tẹ́pẹ́tọ̀ sóyè àwọn dídá àwọn àfọ̀sùn náà àwọn tọrọ yìí ọ̀rọ̀ ṣẹ̀rí ayé iná ni wọ́n wá káàkiri bó ṣe máa wá dọ́kítọ̀ tó bá mọṣẹ́ tó mú bérebére káàkiri tó bá rí ọ àárẹ̀ ọkàn tí ń dààmú rẹ̀ ọ̀ ẹ̀ tọ́nà ń fi yé nínú àfọ̀sùn náà ní ìbéèrè lọ́wọ́ ẹ̀. Sọ ìwáyé ńlá ọkàn àárẹ̀ ọkàn tí ń tọ́ gbé káàkiri ó ju àárẹ̀ àrà tó ń tọ́ tó sàkólẹ̀ kan lọ lọ́jọ́ kan bá fọ́ ọ̀jẹ̀ kankan. So kọ́nà kọ́ ṣe àmàlà wa. So kára kára dáa dọ́là yẹn pẹ̀lú ọ̀gbọ́n sọ àmà bá àdéhùn tí wọ́n kà lọ ní ọjọ́ mẹ́jọ pẹ̀lú ọ̀gbọ́n. So àkàbí parí àdéhùn tí àbábọ̀ tẹ́lẹ̀ wọn lọ kọ́ sọ̀rọ̀ náà sọ wọ́n fẹ́ ilẹ̀ fún question dé. Òde àsìkò ẹ̀dá kò sí àsìkò àti tó ẹ̀ sọ fún mi so ká pè ká fi nàdá ká fi nàdá àwọn jama dùn afa kan náà wọn bí bó ṣe question kan bó ṣe méjì làbájú dá ká gbà bẹ́ẹ̀ òde àsìkò afa kan náà wọn bí.
Náà nípa wàhálà kan ṣẹlẹ̀ ní ìlọ́wọ́ báyìí lọ́wọ́ bá sọ fún àwọn ọ̀tá lọ́wọ́ wa tẹnu nínú wa
Àwọn kan sọ pé Rāfidah, àwọn tó ń pè ní Ṣíà, ó tún fẹ́ dàgbà ká tán yìí wọn jẹ. So Rāfidah, àwọn Rāfidah ọ̀rọ̀ wọn, so ọ̀rọ̀ tó lágbára wọ́n tẹ̀lé pé ẹ̀sìn wọn ó yé òǹkálùkù tẹ̀lé pé wọ́n fi Islam bójú, wọ́n tẹ̀lé pé wọ́n fi Islam bójú iná. So kìí ṣe ẹ̀sìn gidi ní, kìí ṣe Islam gidi ní wọ́n ń ṣe. Látara pé tí wọ́n bá lọ kírun, ẹ̀rù náà ṣe ń kírun láti sí bí Anábì ṣe kírun sallallahu alaihi wasallam. Sọ pé Anábì sọ fún wa pé sallu kama ra'aytumuni usalli, ẹ̀kírun bí wọ́n bá ṣe kírun. Tọ́ni kí wọ́n tá ẹ̀kọ́ kí wọ́n bá Anábì ṣe kírun, kó má máa kírun, kó má máa kírun bó ṣe kírun, ọ̀tọ̀ nìyẹn. Ẹ̀yin náà wo sàhábì tó sàhábì Anábì tó wá tó kírun, wọ́n jẹ́ Anábì sallallahu alaihi wasallam. Anábì bó ṣe kírun nǹkan mọ́nà kí ni o, kí ni Anábì sọ fún sallallahu alaihi wasallam? Lọ́tọ̀run kí torí pé ò kírun, ìyẹn pé kìí sẹ̀mí èyí tó kí yẹn. Síbẹ̀ lẹ́yìn ìgbà mẹ́ta tẹ́nà bí dá padà sallallahu alaihi wasallam. Wọ́n sọ wọn pé wọn anábì dákun, so òun ọ̀ lé kí wọn àmọ́ kí báyìí lọ. Anábì fọwọ́ sọ̀rọ̀ ẹgbẹ́ sẹ̀ kírun fún. So báwo wà lẹ́nu tó yẹ pé ìfẹ́ ẹnu ẹ̀ níbi ń kírun, so tọ́mọ máa ń yapa ìlànà anábì sallallahu alaihi wasallam níbi rẹ̀ kí dẹ́pẹ́tẹ́ kò ní òun kó kírun ọ̀tọ̀ ní ti ń kí. So tí wọ́n bá ń kírun, àwọn kan ẹ̀rì tí wọ́n sọ báyìí, wọ́n fọwọ́ gbá tán báyìí, wọ́n sì pín sóso yìí ẹ̀ wọ́n dẹ̀ máa fọ orí lé òkúta. Wọ́n fẹ́ kí wọ́n tó lọ́nà pé àwọn rò pé ibẹ̀ yìí ilẹ̀ táwọn forí lé nǹkan mọ́ òkúta wọn táwọn Karbala sóyè ẹ̀ so iná ni àwọn máa forí kan eré lẹ́yìn wọn sì kírun. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ pa àwọn nǹkan mi tí wọ́n ṣe bí wọ́n ṣe ń ṣe ń bèèrè wọn tí wọ́n yàtọ̀ síbi àná ṣe kírun sallallahu alaihi wasallam. So ìgbà tí wọn bá kírun àbí ẹni tí wọn bá kírun, àtúndẹ́gbẹ́tẹ̀ kí ń ṣe ń ṣeré. So Ànábì sọ pé sallallahu alaihi wasallam, àkọ́kọ́ tí Ọlọ́run ó ṣe ìṣòro ẹrú ẹ̀ lórí lọ́jà kìí ọmọ náà nìyẹn báwọn ṣe wọn kìí wọn ìwọ̀n tó ẹ padà sọ pé sallallahu alaihi wasallam tí bẹ́ẹ̀ láàárín yàtọ̀ tí bẹ́ẹ̀ láàárín àwọn àti kèbèrè ó náà nìyẹn ẹ̀rọ báwọn ṣe kìí wọn ṣe àpẹẹrẹ sọ báwọn ṣe jẹ́ látara wọn ṣe ń kírun. Bẹ́ẹ̀ náà làwọn kan yòókù. So bẹ́ẹ̀ náà làwọn àwọn pèpè pé àwọn táwọn tẹ̀lé tí wọ́n jẹ́ sọ́jà ń pè ní àìmọ́ pé wọ́n á máa sùn mọ́ wọn náà sọ wọn kó mi kìíní so nígbà wọn lè ṣe obìnrin sóyè ẹ̀ wọ́n lè ṣe oríṣiríṣi ìgbà náà. Kọ́dà àwọn tí wọ́n pè sẹ́yìn àwọn sádà náà wọ́n lẹ́tọ̀ọ́ ti sọ tó bá wù wọ́n níbi owó wọn níbi ojú tó àti ẹgbẹ́ obìnrin gan sóyè ẹ̀ omi ọba obìnrin míì lásìkò. So bó ṣe wù ú tó bá tó mú mi kọ́lá ní tó ṣẹlẹ̀ náà tí wọ́n ń pè aṣáájú wọn tí wọ́n ń tẹ̀lé aṣáájú wọn lẹ́sìn nínú tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́pẹ́ náà ẹni tó ṣe sí àtọ́ ṣe sí àwọn tó jẹ́ rọ́fìdà nínú àwọn rọ́fìdà ẹni tó jẹ́ rọ́fìdà nínú tó ṣe tíra lillahi fún mi tàríkh. Ó sọ pé ibi tọ́rọ àwọn dé, àwọn síwájú àwọn dé, àwọn sì gbọ́dọ̀ sọ̀rọ̀, àwọn gbọ́dọ̀ bí wọn. Wọ́n bá wọn kan ṣe mọ́tí àwọn tàmátà àpọ̀lọ́ wọn kan ìsìnà tí wọ́n ṣe tí wọ́n ń dákò sí mọ́tí àwọn tí a sọ yé. Wọ́n dẹ̀ lóyún, obìnrin lóyún ọ̀dẹ̀ bímọ. Nígbà tí wọ́n ṣe ní Karbala tí wọ́n ṣe lára ọjọ́ ìlànà ọmọ wọn fi dàgbà, wọ́n sọ̀rọ̀ tí wọ́n ti wá ìsúná lẹ́bàá náà bíbí kan ìlú yẹn tó ní yẹn ti wá. Ọmọ yẹn fi dàgbà, wọ́n tóbìnrin gbàtọ́ dóbìnrin pé lórí àná tí ìyá ẹ̀ ṣe náà lòun náà bá ìyá àti bàbá ẹ̀ so náà lòun náà ṣe. Òun náà lọ́wọ́n lọ sí Karbala sóye wọn pé ìyá ọ̀dọ́ ti bí a sì lọ ní ṣùgbọ́n bóyá ọ̀tọ̀ ní ẹni tí a bọ́ sí lọ́wọ́ lọ́jọ́ sóye òun bá bọ́ sọ́wọ́ ẹni tó fún yà lóyún lẹ́pẹ̀ òun ìyá ní ẹ̀rọ ní ìyá yẹn gbé ọmọ yẹn fún sóye bó ṣe ní bọ́ ọmọ wá sí lóyún, ó sì lóyún fún sáìdì yẹn nínú àfáwọn. Àgbà tó dé níjọba padà wọn kílẹ̀ bá náà so wọ́n bẹ̀ sá lọ́dún fún sáìdì báyìí báyìí báyìí. Á ẹni tó ń bí ọkùnrin náà nù tó fún lóyún náà ẹ dákun sẹ́sìn nìyẹn, sẹ́sìn nìyẹn ẹ pé ìyẹn kì í sẹ́sìn sóye. Bẹ́ẹ̀ náà àwọn aṣáájú wọn kọ́ ti síwájú sóye gẹ́gẹ́ bí títọ̀ nǹkan ṣe ẹ̀rọ ọdún rí ìṣẹ́ kéde pé báwa ọdún súnà kan lò ara wọn Tó ṣe súnà àbí pé òun fẹ́ tún tiẹ̀ ṣe àwọn tí wọ́n ṣe ń bẹ́ẹ̀, ó sá padà ó sàn pé àná làwọn ń ṣe ọlọ́sàn ní kó padà já pé òun ní ó sọ̀rọ̀ bí níbi tí wọ́n ti ń pè ní ìbílẹ̀ ẹ̀sán lè tàrí wọn kọ́ pé bá tó bá wájú ẹ̀gbẹ́ tó bá di sàì lórí. Àwọn fọ̀tà ìfún pọ́ mbẹ́ tó sọ. Pé wọ́n ní ń jọ́ kan ẹnu àwọn tájá síwájú àwọn méjì kan jiyàn, wọ́n sì ń jiyàn báyìí pé onísúnà àti jẹjẹ rọ́ọ̀fìdì sóyè tẹ́yìn pè ní ṣe sóyè wọ́n jọ ń jiyàn. Wọ́n wá ní ọ̀dà wọ́n bá jọ jiyàn dé wọ́n bá jọ kó sọ́dọ̀ ọ̀rọ̀ fáwọn ó ń lọ sọ pé ìrọ̀lẹ́ ń pa àná orí àmì mẹ́wàá sóyè báwo ni àwọn ọjà báwo làwọn sáìdì ní oṣù máa di pé wọ́n máa mú tó bá wù wọn àwọn ọmọ yín ẹnu àwọn obìnrin tí wọ́n bá wọn ṣe ṣekúṣe tẹ́yìn ò lè mú ọmọ kan nu wọn pé dáa fẹ́ tàmátà pẹ̀lẹ́ kíní ẹ̀ á mú kíní ẹ̀ á mú fún ọmọ yẹn lóòótọ́ tó jẹ́ ní àwọn ṣíà yẹn wọ́n bá lọ sọ́dọ̀ aṣáájú ọ̀kọ́ dáa kí ló tẹ̀lé sí báyìí fún wọn lóòótọ́, kí ló dé tẹ́yìn fìlẹ́tọ̀ tí máa mú àwọn lóbìnrin ní ẹ̀ sọ̀sọ̀ ń tẹ́ fẹ́ náà àwọn náà obìnrin àwọn táwọn ọ̀dọ́ mú obìnrin tí so òwe sì sọ àwọn ẹ̀ka padà ọkàn lọ ní pẹ̀lú obìnrin náà ó kó wọn jọ pẹ̀lú obìnrin, obìnrin kó wọn jẹ sá so yẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ wọ́n tẹ́ ní ẹ sọ nínú ẹ̀ náà ni Khomeini táyà kà pé bóyá ní karama nígbà tí Amẹ́ríkà ti Iraq àti Iran ní já tẹ́ àkànwá ní Amẹ́ríkà wà lẹ́yìn sínú Iraq tí Soviet wà lẹ́yìn Iran bẹ́ẹ̀ so ẹni máa ń ṣe wá fàtẹ́síbà pé ní Amẹ́ríkà ọjà kí ní gbọ́n náà wọ́n sọ sóyè sọ táwọn ẹlẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú ẹni náà wọ́n ní ọwọ́ ibìkan jọ kan torí bí wọ́n ṣe ẹ̀wọ̀n bá ṣe ka Khomeini kún so ọwọ́ ọlọ́ọ̀lọ́ lẹ kí ẹnìkan náà ti ń tẹ̀lé so àwọn ará kan lọ́bẹ̀ ọmọbìnrin tọ̀hún ọmọ ọdún 6 fẹ́ tàbátà pẹ̀lẹ́ bàbá kí bàbá inú bàbá kí bàbá dùn pé ẹ́ àwọn èèyàn náà fẹ́ tàbátà pẹ̀lú ọmọ ọdún 6 fà so yẹ sùhánù mẹ́rin bàbá yẹ wọ́n lè fún aláyè àti lọ sí ọba wọlé pẹ̀lú ọmọ ṣe kálá pẹ̀lú ọmọ ọjà pẹ̀lú ọmọ wọn ní àwọn sì ń gbọ́ ẹ̀kọ́ ọmọ so yà àwọn tó sọ ní fàákàrà ìyẹn ni pé ọba ṣe nígbà ṣe pé kì í sojú ara rẹ̀ nígbà tí ọkọ bá bá ìyàwó ẹ̀ ṣeré pé kó kàfé gbé pé kìíní so látara ta níta so sóyè nítorí pé fàákàrà ha fàákàrà ha sóyè ṣùgbọ́n ọmọ èké ẹ̀rọ bó ṣe mọ́ àmọ̀tẹ́fẹ́ ọlọ́mọ sì ké ká sáà fún gbọ́ ẹ̀kún ẹ̀ wọ́n ní bàbá ọ̀dẹ̀ inú rẹ̀ sì ń dún pẹ̀tọ̀ ìmáàmù àwọn ṣe ìmáàmù àwọn ẹ̀ sùhánilẹ̀ láì láì lọ so that àwọn ilé wọn pẹ̀lú ọlọ́lẹ́sìn ẹ̀ pé ọmọ àlékọ́ nù wọn àwọn tí wọ́n bá gbé látara mọ́tì àwọn náà tó máa fi ń gbé ká máa ń gbé kalẹ̀ fáwọn èèyàn pẹ̀tọ̀ wọ́n bá dé pé ní Iran pẹ̀tọ̀ ìtẹ́ wá sí Iran wíyá ẹmu tó bá wù yín bẹ́ẹ̀ ẹni tó ṣe tí ó bá láti pè fún wákàtí kan ní wákàtí 5 ní ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ ọjọ́ kan ẹjọ́ mélòó kan ní wọ́n ti àti wọ́n sì tó pàtì so sóyìn àwọn ẹlẹ́sìn ṣé bí sáwọn sọ̀rọ̀ nìyẹn ṣé nígbà tó pé wọ́n ń wó wọn ẹ̀yà ni wọ́n ń yọra wọn kó nu sáà pé ẹgbẹ́ nìkan lọ́yọ̀ wọn kó nu sáà nígbà tó kó ń tọ̀ ń yọra kó nu sáà díẹ̀ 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 náà níbi ìró kò kírun bó ṣe kó kí eré ní ṣe sóyè zakana ọ̀tọ̀ ní tí wọ́n ṣe sọ̀rọ̀ wọn yọ zaka ọ̀tọ̀ ní tí wọ́n kó fún sóyè so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ zina ṣe lẹ́tọ̀ kí wọ́n ṣe zina lẹ́tọ̀ kí wọ́n máa bú àwọn táwọn sọ pé òun yọ́lú sí láti sánmà méjèèjì àwọn ni àwọn sáájà níbi sọ̀rọ̀ lọ́sọ̀ àwọn àdá wọn especially Abubakar dara tó yẹ pé òun ni khairul ummati ba'da nabiyyiha sallallahu alaihi wasallam lẹ́yìn náà Umar lẹ́yìn náà Uthman lẹ́yìn náà Ali torí pé àwọn ẹ̀yọ́ ahlu sunnah jama'a sọ pé tartibuhum fil khilafa ka tartibihim fil fard bí wọ́n ṣe gorí àlefà sí bẹ́ẹ̀ ni wọ́n ṣe lọ́lá sí.
Tọ́nà àkọ́kọ́ khalifa lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam. Àwọn khalifa Ànábì ní Abubakar, òun náà ló lájò. Àwọn ẹ̀rí pọ̀ láwọn pé Abubakar ló lájò. Lẹ́yìn náà Umar, àwọn ẹ̀rí náà wà dada. Lẹ́yìn náà Usman, lẹ́yìn náà Ali dada. So a ti sọ pé kò sí àpẹẹrẹ láàárín àwọn onímọ̀ Ahlus-Sunnah tí wọ́n sọ pé nínú bẹ́ẹ̀ náà wọ́n lọ sọ̀rọ̀ tẹ́kọ̀ tàṣẹ́yà àbí tàṣẹ́yà àlẹ́ àlẹ́ etí wọn mì ní pé ó rí pé àlẹ́ lọ́la ju Usman lọ. Tí tẹ́ bá rí Ahlus-Sunnah àwọn sì wọ́n sì ní àwọn Ahlus-Sunnah tọ́jú ara Baghdad nìyẹn, ẹnu wọn Ibn Khuzaimah wa pé Ali afdal min Usman tí wọ́n jù bẹ́ẹ̀ lọ. Jùmọ̀ Ahlus-Sunnah ní pé Usman lọ́la ju Ali lọ. Sọyẹ ẹ̀pẹ́ ìyàtọ̀ bẹ láàárín táwọn kan wí yàtọ̀ sí táwọn ọlọ́wọ́ tí wọ́n ń ṣeré yìí o sóyè tí wọ́n ń ṣeré àwọn baláwa sábẹ́ ànábì sallallahu alaihi wasallam. Náà tó wọ́n máa bẹ́ẹ̀, wọ́n tó ń bú wọn, wọ́n tó ń ṣépèlé wọn, wọ́n ń bú wọn, wọ́n ń ṣépèlé wọn kí àwọn bá Abubakar ọ̀dọ̀ láàárín. Abubakar ọ̀dọ̀ pé sọ̀hánà wọ́n lọ́dẹ jẹ́ àbí wọ́n lọ́dẹ jẹ́ àbí sẹ́kì wọ́n sọ́dọ̀ kọ́lé sóyè sọ̀hánà lẹ́lẹ́bẹ̀ẹ́. Abubakar tọ́lọ́ ní kọ́ gba níbi lọ́dọ̀ ẹni òun ní àkọ́kọ́ ọkùnrin tó gba níbi lọ́dọ̀ sí lásán lásán sì díẹ̀ kò ní. Subhanallah lẹ́lẹ́ Abubakar ọ̀dọ̀ láàárín kò yẹ pé ó ń jẹjẹ ọgbà wájú pẹ̀lú pé irun rẹ̀ pọ̀jù tẹ̀lómi lọ àbí ọ̀pọ̀lọpọ̀ àbí ju ọdọ̀ àwọn sàhábà lọ àbí àwọn àbí kíní, ṣùgbọ́n bìmọ̀ nítorí gbà wájú pé bìṣẹ́ ìnù wà kọ́ra fi qalbi pẹ̀lú ìmọ̀ tó lẹ́mẹ̀ẹ́ dáadáa bí ó kẹ́ bí jókè kan lọ. Wọ́n jẹ́ pé bàtà kìlì ń sọ fún àwọn Abubakar dára ní pé ọ̀rẹ́ rẹ̀ ọ̀rọ̀ pé wọ́n kún kúrò Ọlọ́run sí ìrìnàjò láti bí lọ sí Kudus láàárín òru ó sì dé náà kọ́lọ̀ tí mọ́júmọ́ kí lára bá kiri wọ́n tó bá sọ tó ti bẹ̀rẹ̀ wọ́n dájọ́ sóyè wa subhanallahi alẹ́ ẹ o Abubakar kan wà bọ̀ Abubakar ni anabi sọ pé sọlọ sọlọ bàtà bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé kálọ́ láìkì jù nínú obìnrin. Abubakar ni Aisha. Aisha àwọn àwọn yẹn wọ́n sọ fún sọmọlá tí wọ́n kọ́ lọ́nà sí ní tí wọ́n ń pè ní oríṣiríṣi nǹkan tí ọ̀dà àwọn gbọ́dọ̀ máa wí àwọn náà máa wí kankan fi ṣèdí gbígbà ọ̀dọ̀ náà. Tọ́lọ́ láti gbọ́n ọkùnrin anabi sọ pé sallallahu alaihi wasallam abúhà bàbá ẹ̀ anabi wa láìkẹ́ ní ẹ̀kọ́ bí anabi sí láìkẹ́ Abu Lahab, kò sí láìkẹ́ Abu Jahl sọyẹ kò sí láìkẹ́ Abu Jahl, kò sí láìkẹ́ Abu Lahab. Tọ́lọ́ láìkẹ́ jọ ọkùnrin abúhà ìyẹn Abubakar ọ̀dọ́là subhanahu ẹni tẹ́ pé ọmọ jẹ́ pẹ̀lú anabi dáadáa máa wọlé pẹ̀lú anabi dáadáa tí yẹ kí pẹ̀lú anabi sọ̀sọ̀ àjọ sí jíra ti Mẹ́dínà wọ́n láti má kàlọ́ sí Mẹ́dínà. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń bá wọn bá nàbí wọlé wọlé subhanahu bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Ẹ̀dá kò sí ẹ̀tọ́ ẹ̀ka máa sì méjì pé àwọn eléyìí ẹni àmì wọn bí. Kọ́lá kí wọ́n fi gbogbo ilé ayé sọ́wọ́, kí wọ́n fi ṣe gold, kí wọ́n fi ní dúkìá, kí ló fẹ́ kàn án bẹ́ẹ̀, kí ló kàn wá sí ẹ̀ lájẹ ni sí ẹ̀ nìyẹn àjẹkọ́ tẹ̀yàn jẹ tí wọ́n fi wà lọlé wọn Ọlọ́run àbàtà pé tó bá ti wọ́n náà báyìí kò ní tó ṣẹ́jú kan yóò gbàgbé kan gbàgbé láyé rí. Gbogbo obìnrin tí wọ́n ti àti àwọn ṣe tán lọ sí ní ìlànà àbí táwọn tẹ̀lé méje tí ó rò pé òun gbádùn fún àtàwọn fún bó ṣe dùn tó ní lóṣè kíní àti kíní kan so àbí obìnrin àwọn tẹ́lẹ̀ mi ṣe ó ti ra ìlànà owó tí wọ́n ń ná fáwọn àwọn olè filẹ̀ àwọn olè kíní kan àwọn tó wọn lọ́wọ́ tó wọn lọ́jọ́ àwọn sọ̀n dì àwọn ṣe kíní kan ọ̀rọ̀ jákòtò tẹ́lẹ̀ mi sọ ìdábìí lè máa rò kó fi wo kò tó nǹkan kan nínú ìyá náà, kò tó nǹkan nínú ìyá, kò tó nǹkan nínú ìyá Ọlọ́run tó yẹ pé kò lè gbé mọ́ra, kò lè gbé ìyá tó nǹkan mọ́ra ń bẹ̀. Tí àwọn bá wọn náà ṣẹ́jú kan wallahi yóò dàbí kó ń jẹ wọn gbàdúrà lọ́wọ́ fi gbọ́dọ̀ ayé rẹ̀ gbádùn lọ́ba rọ̀ pé kọ́mọ gbádùn láti gbàdúrà tó wà lóyún tó fi kú tó wà lóyún ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ọdún láyé ẹgbẹ̀rún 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 lọ́dà bílíọ̀nù ẹnu tírílíọ̀nù ọ̀lẹ́rìí lọ́dún kan wà òun gbàdúrà láyé rẹ̀. Kíláàsì náà pé gbogbo náà láyé iṣẹ́ Gègé kan lọ́jọ́ nínú gègé nínú Jahannam, nínú 70% ní Jahannam. Gbogbo náà láyé ni ẹ̀yọ kankan nínú ẹyọ kan nínú àwọn iná láyé yìí kò tó pààyàn wọn, kò tó pààyàn wọn. Kátó pé gbogbo náà láyé yìí bó ṣe wá tó ṣẹ́ gègé kan lọ́jọ́ nínú 70 gègé nínú Jahannam lọ́nà kọ́ṣọ́ abẹ́ sáwọn ọlẹ́ àbàkọ̀ lẹ́yìn. Ẹ má jẹ́ kó wọ́n ẹ má jẹ́ kó wọ́n tàn jẹ, wọ́n má jẹ́ kó lọ́ tàn jẹ. Àwọn wá kó àwọn sèkínní kan má jẹ́ tàn jẹ. Ẹni tó tẹlẹ mọ́ ìjẹnu tó fi ń ṣe bárabàrá nílùú Nàìjíríà tó fi dolórí ṣíà lórí ṣe ojú ẹ̀sọ́ yìí. Wọ́n tàmátà àbíkọ́ kọ́lé ìlà ẹnìkan min ashabi an-nar. Wọn kọ́ sọ wọn ìgbádùn jẹ́ nìkan, ìgbádùn jẹ́ nìkan kí wọ́n á kúrọ́ wọn làwọn bá kọ́ kúrọ́ náà lórí sọ̀sọ̀rọ̀ kọ́ máa sọ̀rọ̀ má Abubakar la Umar la Usman la kọ́ máa bú wọn, kọ́ máa ṣẹ́kù lé wọn. Ẹni tó ń dẹ́nu tó ń ti dẹ́nu ẹ̀kọ́. Wọ́n lọ àrímá Malik rahimahullah wọn ṣe ṣe bá náà pé ẹni àgẹ́dà bí kò fà pé aláwọn òun fi sàábẹ́ tó wọ́n yàn fún ànábì wọn, òun fi ọmọ òun fi ṣèbànújẹ́ wọn fáwọn kékeré. Bẹ́ẹ̀ sì ni àwọn sàábẹ́ ànábì tẹ́ pé ń gbé àwọn ṣíà yìí nù, àwọn aráfíà yìí nù. Ní túmọ̀ sí pé tọ̀ kẹfẹ́rí ni wọ́n nù àbí ní túmọ̀ sí nù nítorí túmọ̀ sí pé sọ́yìn tí wọ́n bínú àwọn kèfèrí àti wọ́n bínú àwọn sàábẹ́ ànábì àwọn tó bá jẹ́ kèfèrí nítorí pé wọ́n sọ pé lè àgẹ́dọ̀ bí mo kò fà. Àwọn bẹ́ẹ̀ bí ayé àtúndẹ́ gbọ̀n fún àyà pẹ̀tọ̀ ẹni tí ẹni kò sẹ́ni tí wọ́n bínú wọn ṣe àti ẹni tó bá jẹ́ kíni tó bá jẹ́ kèfèrí. Kọ́lá bẹ́ẹ̀ tẹ̀ ẹ́ sáà bójú ṣùgbọ́n ṣe wọn kì í ṣe mùsùlùmí ṣe tí ẹsẹ̀ ṣe ẹni tí ẹ̀kún ṣe mùsùlùmí. Ọlọ́run sọ pé rọ́dà lọ alẹ́ wọn rọ́dọ̀ àná ìwà ń bú wọn ó sì pèlè wọn ẹni yọnu ni wọn tó yọnu sí wọn ọlọ́sì yọnu sọ̀rọ̀. Laqad radiya Allahu anil ladina yubayyi'unaka tahta ash-shajara ìwọ́n sì pèlè wọn wọn bú wọn. Náà tó ń tàn lẹ́nu ẹ̀kọ́ ọlọ́kọ̀ ṣọ́ alẹ́. So látọ̀ pé nana Aisha rọ̀dà rẹ̀ nà anabi kú ọ̀nà máa tọrọ sọ̀rọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní xàqínàtì fàdàqínàtì subhanallah lẹ́nu ó sì gbé anabi nǹkan náà fi kú lé lọ́wọ́. Ẹni wọ́n ni wọ́n sọ fún sọ̀sọ̀ wọ́n pè lọ́wọ́ wọ́n pè gbogbo tí ò jẹ́ tí wọ́n pè mọ́lá tí wọ́n ń bu ọ̀rọ̀ tí ò dáa tó yẹ pé aṣẹ́wó gan-an wọn ọ̀dọ́ pé aṣẹ́wó yóò bínú kátó pé ní tẹ́ pé kiri bẹ́ẹ̀ kátó pé àwọn ẹni ẹ̀ṣà tọ́nà ṣàwọn bẹ́ẹ̀ wọ́n tún wá jẹ́ àwọn ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀. Àti pé definitely bàtí wọ́n ṣe eléyìí wọ́n túmọ̀ sí pé wọn ò sínú àwọn mìíràn yẹn nítorí Ọlọ́run sọ pé ànàbí awla bil mu'minina min anfusihim azwajuhu ummahatuhum pé àwọn ìyàwó ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ àwọn ní ummahatul mu'minin màmá wọn jẹ́ fún ọgbà mùmìnì. Ní túmọ̀ sí pé ìgbà tí wọn dá níyà kí ni túmọ̀ rẹ̀? Ẹ́ wọ́n yẹ sẹ́ mùmìnì nìyẹn. Ṣé ẹgbẹ́ tó kí ni àwọn wọn ń ṣèdájọ́ ara máa ṣe jẹ́ fún ara wọn, àwọn wọn ń ṣèdájọ́ máa ṣe kí ni? So àwọn ń pera wọn ní kèfèrí, àwọn ń pera wọn ní nǹkan mi torí tọ́nà sọ̀rọ̀ wa azwajuhu ummahatuhum. Tí a bá lè wà gbà wọn ní màmá kí ló ṣe sí wọn? Ọmọ àlè ló ń sọ dẹ́gbẹ̀tì ọmọ àlè ló ń sọ. So wọ́n dán kọ́ ya mú ìyàwó kí n sọ sóyè wa nígbà pé kìí sọ mọ́ nínú bẹ́ẹ̀ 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 mara wọn, bẹ́ẹ̀ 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 mara wọn. Ká má wà báyé, ká má wà pé bí Nàìjíríà ṣe rí pé kò sówó lù ú, àwọn kan ní wọ́n wà tí wọ́n pọ̀ lójú ẹkú sọ́kọ̀ ìwọ́n tó ṣiṣẹ́, ìwọ́n tó jáde tó ní rìsọ́ọ̀tì òrìṣẹ́, ìwọ́n tó kí ó tọ́ ọmọ kí ó tó kí òrìṣẹ́ àbọ̀lẹ̀ kíníkan, ìwọ́n tó kíníkan pé táwọn lè bá gbọ́ ọgbà tẹ̀lé wọn rárá. Wọ́n bá tọ́ wá gbà tó tẹ̀lé wọn, ọ̀tẹ̀lẹ̀ àgbà wọn lọ́nu wọn lọ́nu nígbà tí kí a máa fi ọwọ́ ẹ̀ ṣẹ̀ṣà pé inú náà lòún fẹ́ wọ̀ kò easy. Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé àwọn tó gbádùn síwájú lára mi kọ́dà àwọn tó lówó lọ́nà halal tí wọ́n fi sáńlẹ̀ kan tí wọ́n kúrò ní kó mùsùlùmí, àwọn ń dà, àwọn olówó àdádá, àwọn olówó jẹ̀kadà èsì tó wọn ọ̀jẹ̀ kí wọ́n bá ká máa bẹ lọ gbére kẹlẹ́ bẹ́ẹ̀ tó kó èsì tó ju rẹ̀ kí ló tó wọ̀ rẹ̀ ọ̀hán náà rẹ̀ fún ṣé yóò ní wọn wá láwọn tí ọ̀gá wọn ẹ̀kọ́ sáfẹ́ gbádùn ẹni gbogbo ọ̀sán wọn náà sáfẹ́ gbádùn afẹ́ jayé ọ̀sáfẹ́ jẹ afẹ́ jayé òfin ayọ̀ ẹ̀kọ́ nù stam Òfin aṣọ tí ọ̀dà, òfin ṣe shirk, àwọn ọ̀rọ̀ shirk òfin sọ. Subhanallah, òfin yọrọ ẹ̀kọ́ mi sàn, òfin takọ̀rọ̀ Ọlọ́run ànábì sallallahu alaihi wasallam. Subhanallah lànà so kí ló wá kù mọ́? Ẹ́ wọ́n tó ń gbàgbé pé ó wá ṣe ní ayé nu. إن الذين يفترون على الله الكذب لا يفلحون متاع قليل متاع قليل ولهم عذاب أليم. Obìnrin tí wọ́n dára pamọ́ náà wà wọ́n náà lè jèrè. Báwọn ilé ìsìn dára pamọ́, bí wọ́n ṣe ń dára pamọ́ àdàpamọ́ lọ́wọ́ ọba, wọn ò lè jèrè. Pé bákàrà tó náà wọ́n pé ní láyà àwọn kan tàbí ọ̀hún bákàrà pé ní Aisha níbi ẹ̀ kúrò wọn pamọ́ lọ́wọ́ ọba nìyẹn. Wọn náà sì sọ fún wa pé àwọn tí wọ́n ń dára pamọ́ mọ́ ọlọ́wọ́ ọba kò lè jèrè. Bẹ́ẹ̀ náà lè jèrè. Láì fi sọ Ọlọ́run àti wọn tí wọ́n ṣe ìsinmi wọn fi gbádùn náà kí wọ́n ti wá rí gbádùn gánà mọ̀tá kọ́lé náà nìkan. Àní kí wọ́n lé àìmọye gbẹ̀rẹ̀ láìpẹ́ mọ̀tá kọ́lé tó ní tí wọ́n lọ láì kí wọ́n gbèrè. So ìgbádùn jẹ ẹni Ọlọ́run ní ìyẹ́ lẹ́tẹ̀ẹ́ ló wọ́n bẹ fún lọ́jọ́ kẹyàmà kọ́lọ́kọ́ṣọ́ wọn bẹ, kọ́lọ́kọ́ṣọ́ wọn bẹ. Ọlọ́run tó wá dé ọlọ́kọ́ méjì pẹ̀lú mi ìyá ayé àtọ̀ọ̀tà àti tọ̀run. Wọn ọ̀rẹ́ kọ́nà àdábàlá àdínà دون العذاب الأكبر. Wọn kọ́ ṣọ́ wọn bẹ́ẹ̀ wọn fi àgbẹ̀kọ́ sọ bí i láyà lọ́rùn. Iná ní bárabàrà tí wọ́n ti bá ṣẹlẹ̀ nípa pé ọwọ́ ìjọba lomi ọ̀tẹ̀ lómi ẹlòmí wọ́n ṣùtì ẹlòmí wọ́n pa á. Kí ló pẹ́ ní wọ́n pa àpàṣẹ ìdí o ní wọ́n pa lórí àmì yìí. Ẹ pé ìyá ayé nùfà wọn lọ́n ti kọ́ wọ́n fi díẹ̀ kan nínú ìyá ayé nù yóò lọ bọ́lá wọn lọ́wọ́. Ìsọkúsọ tó sọ nípa nínú Aisha ìrọ́tọ̀ pa èpè tó ṣẹlẹ̀ Abubakar, Umar, Usman, subhanahu wa ta'ala. Àwọn sàbẹ̀ tó sọ tó ń tọ́nà sọ̀kalẹ̀ tó ń yí padà tó ń sọ nǹkan mi bẹ́ẹ̀ ni hadith Ànábì sallallahu alaihi wasallam. Sóyè subhanahu wa ta'ala ní àwọn ọlọ́dẹ jẹ́ yó wọ́n jẹ́ ọlọ́jọ́ kìyàmù. Alùpùpù àti adájọ́ tó wá kó kẹfẹ́ rí tí wọn bá ń tan àtọ́wá ní mùsùlùmí lòun kọ́ àbẹ́yẹ ọba bọ́lá bẹ́ẹ̀ ẹnìkan bá má tẹ́ pé ọlọ́sìn tó kófòrò ní ṣe lábẹ́ tó bá kú lórí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba táwọn abẹ́rẹ́ Ọlọ́run abẹ́rẹ́ nípa alákàmọ̀rọ̀ kó bá mùsùlùmí. Ọlọ́kọ̀ ṣàmùnà wa wọ́n máa jẹ́ kí ilé ayé ọ̀tàn wa jẹ láti máa gba àkídàkàkídà sóye tó wá irú kọ́ báyìí lọ́yọ̀ káyọ̀ wá dìde sí kí wọ́n máa ṣọ́yàn lára sóye wa pé ẹ má débi ká báyìí ẹgbẹ́ tó bá ní olùwòye báyìí ẹ sọ ẹ jìnnà sí wọn o sóye kì í ṣe tẹ́ wá ń ṣe súnmọ́ lọ́yẹ̀ kẹ́ máa dìde sí lọ́yẹ̀ kẹ́ máa lé kẹ́ máa lé pàkàkì kẹ́ máa lé lé ẹ̀ ń tó wà lójú ọ̀nà lọ́yẹ̀ kẹ́ máa dúpẹ́ ọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ ya bí wọ́n gan bó ṣe gbìyànjú tó sì máa yàn sọ́nà nípa màá yọ máa rìn lọ́yẹ̀ kọ́ máa sán kẹ́ kó tó máa jagun kó tó máa jalógun kó tó máa lé lé irú àwọn eléyìí ń bẹ́lẹ̀ orí ẹ̀ka sọ orí ẹ̀ka wí ó wọn lọ káàkiri. Subhanahu wa ta'ala kó bá mú ọlọ́nkọ̀ṣàmọ̀nà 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 wa ọmọ aktharo an-nas wala harasta bí mu'minin pípọ̀ nǹkan kọ́ sí ni ìmọ̀ tó máa ti pé nǹkan tí wọ́n ṣe wọn dáa sóye ẹgbẹ̀rún yàrá máa lọ sí ìrora láti lọ lè kẹ́kọ̀ọ́ ìyẹn kọ́ ló ń pè kínní ẹgbẹ̀rún yàrá àdì dókítọ̀ ní ẹ̀tọ́ lọ sí ìrora ìyẹn kọ́ ní kínní o báwọn wọn ṣe rí kí ni wọ́n ṣe kí làkídà wọn sóye ọ̀pọ̀ èèyàn ọ̀tọ́ lọ́wọ́ wọn jẹ́ ní ẹgbẹ́ lọ sọ fún wa inú ṣọ́ọ̀tù sọ fún mi ọmọ akọ̀rọ̀ wọn sọ wọn láfọ̀rọ̀sọ bí mọ́ mi nì kọ́nà kó ṣàmùnà wa sọ ẹ̀dá káwá fẹ́ẹ́ kí ọ̀gá gan kí ẹ sọ̀rọ̀ àwọn rọ́pùtọ̀ lásán bẹ́ẹ̀ ni gbogbo àwọn fẹ́ràn tí wọ́n jákujàku gbogbo àwọn gbogbo ẹgbẹ́ kẹ́kẹ́ gbogbo àwọn ará mùsọ́yé tí mo mìn pé so ó jẹ́ sufi ni ó jẹ́ kíníkan kí wọ́n pati káwọn ní wọ́n ti ṣe Kẹ́mí tẹ́lẹ̀ kí wọ́n pati. Èyí láti ṣe sọ ó ṣe déédéé o wọ́n dáadáa ibi tó ṣe kíní tó ṣe ṣùgbọ́n máa ní wọ́n tí ò dáa má sì tó takò lànà nábì sọ̀tọ̀ níta nábì òbí wa má ṣe lọ́rọ̀ níṣe sí níṣẹ́ sóye oríṣiríṣi ẹgbẹ́ lọ́wọ́ oríṣiríṣi fíríkọ̀ lọ́wọ́ sóye àwọn ṣí àwọn kó sóríṣiríṣi bẹ́ẹ̀ ni àwọn sófin kó sóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ra wọn sóye sọ́nà kọ́ṣẹ́ mọ́ra wọn so ádà ló báyìí so ìdánilẹ́kọ̀ọ́ kan sí di àtúwọ̀n pàdé ní jẹ́mẹ̀jọ pẹ̀lú ògbọ́n náà bá Àti àwọn sọ́dọ̀ wa, àwọn sọ́dọ̀ fadlatu sọ́dọ̀ dọ́kítọ̀ ẹlẹ́yìn ìlà, wọ́n máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa bí ní every Friday, every Friday pẹ̀lú ògbọ́n àbá lẹ́yìn Magrib, lẹ́yìn Magrib rásìkò tí a máa ṣe ìdásùn ní ọjọ́ sùlọ́sà. Wọ́n bẹ̀rẹ̀ ní jùmọ̀ àti bọ̀ wáyé fún wa pẹ̀lú ògbọ́n àbá kí ó lọ́wọ́ kí a máa péjú pèsè níbí. So àwọn afáwà tí wọ́n rí, afáwà sámú ni wọ́n, afáwà sámú ni wọ́n, wọ́n kà sí wọn ní tí ó jẹ́ oníwà rẹ̀ oníwà tẹríba ni wọ́n. So yé wa. So afáwà tí wọ́n rí wọn, afáà mi ni wọ́n òun mo gbẹ̀lérò torí náà afáà mi, àwọn sábà kan rí wọ́n jẹ́fà fún wọn. Àwọn sábà tí wọ́n máa ń lòkú ní àwọn sábà nípadà wọ́n kí wọ́n lọ́dọ̀ àwọn dọ́kítà ẹlẹ́yìn láyé sóye so that kí a má dùn ara ní àǹfààní, ká má gbìyànjú àti wá, ká sì má pa ìdókòwò wọn jẹ sóye wa. Láti jùmọ̀ tó ń bọ̀ yìí náà ti bẹ̀rẹ̀ sí ní dáhùn lẹ́kọ̀ọ́ lẹ́yìn ìgbàgbé ká máa kí mọ́bí wí bá ti ń kí ní ọjọ́ àṣùlọ́fà yìí. So láti máa bẹ̀rẹ̀ fún wa pẹ̀lú ògbọ́n náà ṣẹ́gbọ́ àwọn owó tí ó gba ọbẹ̀ lẹ́sìn ó yẹ ṣàánú wọn tí wọ́n ti ń kọ́ wa náà àti tá a bá ń gbọ́ látọ̀dọ̀ wọn náà àti ń bomi náà wọ́n ní kàtí kọ́lá ọjọ́ ká máa gbọ́ yé ká sì máa rí ká sì máa kó sì máa ṣe ń lò rẹ̀ rọrùn fún wa.
Kò ní
سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. أكبر كاكي.